TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ibi tí gbogbo ẹ̀ ń lọ ní àkókò tí a wà yìí, ó dàbí pé kò fẹ́ yí ẹnikẹ́ni mọ́ ní látàrí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Tí a kò bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, ní òpin ọ̀sẹ̀ tó kọjá, ní ìpínlẹ̀ Borno, àwọn bíi 43 ní àwọn Boko Haram tí wọ́n wọnú oko lọ bá tí wọ́n pa. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní pé àwọn ará bíi wọn ṣe bí ẹni pé wọ́n fẹ́ wá kógun jà wọ́n tàbí láti jẹ́ pé wọ́n fẹ́ dẹ̀mí wọn légbodò, ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn wọ́n pa àwọn ẹni tí à ń sọ ní ìfọnáfọnṣu. Kó ṣáájú àkókò náà, a tún gbọ́ pé bíi àwọn 80 yẹn, 80 èèyàn ní ìjọba ìbílẹ̀ Kamse, àwọn náà tún pọ́n pàdánù ẹ̀mí wọn. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n sọ, tí ìròyìn tó tẹ̀ wá, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, lára àwọn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ pé wọ́n pàdánù ẹ̀mí wọn ní òpin ọ̀sẹ̀ tó kọjá, àwọn kan wà tí wọ́n lè sọ ibi tí wọ́n wà ní pàtó. Ìyẹn gẹ́gẹ́ bí obìnrin 10, wọ́n ní wọ́n sì ń wá wọn, kò sí bí wọ́n ṣe fẹ́ rí wọn. Ìyẹn ni ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ìròyìn tó ń jáde látàrí ohun tó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn láti àwọn ìròyìn láti òkè òkun tó jáde, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀. Wọ́n ló ju iye tí à ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ó ṣẹlẹ̀. Ìyẹn ni pé ó ju iye àwọn ènìyàn tí ó kú tí àwa ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, iye tí àwọn tó kú ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin aráalé, ibi tí ọ̀rọ̀ ààbò tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àkókò yìí, ó fẹ́ dàbí pé ó fẹ́ tojú sú ènìyàn, nítorí pé àwọn ìjọba, àwọn gómìnà ní òkè ọya, gbogbo ọ̀nà ti ń pariwo. Bó ti yẹ pé ní àkọ́kọ́, nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà sọ pé ẹ̀kú tá à ń sọ irọ́ ni, kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ rò, àwọn tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn, tí wọ́n bá jẹ́ ẹni tájọ́ ṣòwò papọ̀ rí, torí pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó ń wá sí ìsàlẹ̀ wá bí, ìyẹn ní southern part of Nigeria, òkè ọ̀yà ló ti ń wá. Tí kì bá ṣe pé a ti bá wọn pàdé ní ọ̀nà kan àbí òmíràn, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n lè jẹ́ ẹbí wa, wọ́n tẹ̀ wá jẹ́ bí wa, ènìyàn ẹlẹ́jẹ̀ lọ́rùn bíi tiwa náà ni. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Mo kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ènìyàn mi lónìí, àwọn náà máa kì í.
Adétóhùn Adébọ̀gún lórúkọ tèmi, ẹ káàbọ̀ sórí ètò.
Babátúndé Àkàndé lórúkọ tèmi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa wò pé báwo la ṣe pé mẹ́ta nígbà tá a kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ètò lónìí. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò ó kọjá ohun tí èèyàn kan àbíyàn méjì tó lè fi ẹnu sí. A ní pé kò sí ẹ̀kẹta ọmọ, a gbọ́dọ̀ ní obìnrin, a gbọ́dọ̀ ní ọkùnrin. Ìdílé lè ta fi fi Àkàndé sáàárín, nítorí pé ìlú tí ó bá ń tò, àtọkùnrin àtobìnrin náà ni wọ́n jìjọ ń tò. Kí nìkan tí a fẹ́ rí sọ lórí tó ń ṣẹlẹ̀ lónìí? Ẹ̀yin ará ilé yìí náà lè pè kẹ́ bá wa dá sí i, nítorí pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti ń pinnu pé kí ààrẹ Muhammadu Buhari kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ tí ò bá tẹ́ lọ́rùn, tí ò bá wá ojútùú sí ohun tó ń ṣẹlẹ̀. Àwọn aráàlú náà tún sọ pé, àwọn kan láràlú náà tún sọ pé ó dáa náà o, tí gómìnà, tí ààrẹ wa bá kọ̀, tí kò bá lè fìwé sílẹ̀, àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ológun, ipe kó ní kí wọ́n máa lọ kán lọ rọ́kúnlé. Ṣùgbọ́n bàbá wa ó dàbí pé ó tẹ́ wọn lọ́rùn, àwọn tí wọ́n bá wọn ṣe láti July, tí a kò bá nígbàgbé, 2015 ni wọ́n ti ń bá bàbá wa ṣiṣẹ́, ó yìí ní ìgbàgbọ́ nínú wọn. Ṣùgbọ́n kí ni ohun tí àwọn ará bíi tí wọ́n mú bá ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà títí di àkókò tí à ń sọ yìí? Ojoojúmọ́ làwọn èèyàn ń kú. Nínú ọdún yìí kan náà, tí a bá gbàgbé, èèyàn kan ṣoṣo ní àwọn Boko Haram náà jí gbé ní orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn Amẹ́ríkà tán kógun wá, tán wá gba èèyàn wọn láàrin ọjọ́ mélòó. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ tí wàhálà yìí ti ṣẹlẹ̀, a lè sọ iye ẹ̀mí tó ti sọnù, pàápàá jùlọ nínú ọdún yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí làwọn afẹ́ gbé yẹ̀wò. Ìbéèrè mi ta kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ètò lónìí àti fẹ̀yìn ara ilé, ṣé ohun tí ẹ̀yin aráàlú ń sọ ipe kí ààrẹ wa Muhammadu Buhari kó ní kí àwọn tó ń bá iṣẹ́ pọ̀, tó ń mójútó èrò ààbò, kí wọ́n dá kó yọ̀ǹda wọn kí wọ́n máa lọ lé nítorí kan ti kùnà, nítorí pé wọ́n ti kùnà, ṣé ìyẹn ni ojútùú? Ìbéèrè wà fún wa nílé tá a fẹ́ gbé, tájọ fẹ́ jíròrò lé lórí. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa. Tí a bá ti pè wọlé ní ṣókí, ẹ sọ nǹkan tí ẹ fẹ́ kí ìjọba kí ó ṣe. Àwọn náà ń gbọ́, ẹ bá wa dá sí ní ṣókí. Ẹ̀yin èèyàn mi lé, lórí ọ̀rọ̀ yìí, ṣé ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀, àwọn adarí ẹ̀ṣọ́ ológun, ṣé tí wọ́n bá lọ ló máa jẹ́ ká rójútùú sí ni, Àbó ní nǹkan míì tó yẹ ká ṣe? Ẹ kì í bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀, ṣé ká kọ́ fi tọkùnrin ṣe ni àbí ká fi Adétóhùn tẹ́ka bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀?
Ní tèmi o, mi ò rò wípé tabá nìkan lọ òun ni òun ló máa dẹ́kun ọ̀rọ̀ pípànìyàn tá à ń sọ nípa ọ̀rọ̀ ààbò yìí. Pàápàá jùlọ, ẹni tí ẹ bá fi sí ibì kan kó ṣaṣojú, nǹkan tẹ ní láti lò ní ṣó ń ṣe aṣojú yẹn dáadáa, àwọn nǹkan wo ló gbé kalẹ̀ tó ń ṣe láti dẹ́kun wàhálà tó bá wà nílẹ̀. Ó ti fi hàn wá wípé àwọn tó wà níbẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí. Tẹ́ bá wò ẹlẹ́ẹ̀kẹta tí àwọn ìgbìmọ̀ aṣòfin wa tí wọ́n máa pe Buhari pé kí wọ́n mú àwọn olùdarí àwọn ààbò yìí pé kán lé wọn dànù. Ó ti di ẹlẹ́ẹ̀kẹta tán ti pe Buhari lẹ́jọ́. Ní January wọ́n pè lẹ́jọ́, ní July wọ́n pè lẹ́jọ́, sáà tàwa yìí òun ni ẹlẹ́ẹ̀kẹta tán pè lẹ́jọ́. Wọ́n dẹ̀ ń sọ ní pé àwọn tó kó síbẹ̀ tí wọn ò bá lè ṣaṣojú nípa ọ̀rọ̀ ààbò tá à ń sọ ní orílẹ̀-èdè wa yìí, ẹ kó wọn kúrò, ẹ pẹ́ lòmíì síbẹ̀. Pàápàá jùlọ, ẹ mú àwọn èèyàn wá láti òkè òkun lọ́hùn kán wá fún wa ní àwọn irinṣẹ́, àwọn ètò tó máa jẹ́ ká lè rí. Tẹ́ bá rántí nígbà yẹn táwọn ará òkun wa, àwọn ará ilẹ̀ Amẹ́ríkà tó wá ń gbà yẹn tán ní wọ́n ti fẹ́ mọ ibi tán àwọn tó ń jínigbé, àwọn Boko Haram, wọ́n wà ní Sambisa kó tó di pé wọ́n wá padà. Tó bá jẹ́ pé wọ́n fi wọ́n sílẹ̀ ni tó ń ṣe iṣẹ́ yẹn bọ́n ṣe ṣe, sátáláìtì ló ń lò, wọ́n fi ń rí gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ ibi tí wọ́n wà. Tó bá jẹ́ pé wọ́n fi wọ́n sílẹ̀ ni, pẹ̀lú ìsowọ́pọ̀ àwọn ọ̀gágun tó ń darí ààbò yìí, wọ́n máa lè ṣe nǹkan. Ṣùgbọ́n nísìnyí, níbi tó bá dé yìí, ó dà wípé àwọn ìgbìmọ̀ aṣòfin wa, wọ́n ti wá kọ̀ jálẹ̀ báyìí pé tí ò bá lè tóun gan ò bá lè lé wọn lọ, kóun gan kó fààyè lẹ̀ fún wa.
Kó ṣe gàyà fún wa. Kí ni ìwòye ojúwòye ti Àkàndé?
Ojúwòye tẹ́lẹ̀ rí sí ọ̀rọ̀ yìí ni pé kí ni àwọn nǹkan táwọn yìí náà dojú kọ, àwọn ọ̀gá yìí, ṣé wọ́n àwọn ọ̀gá ológun, ṣé wọ́n ti sọ síta pé nǹkan báyìí làwọn ń dojú kọ?
Ṣáwọn ọ̀gá
Kí ni nǹkan tó nílò látọ̀dọ̀ ìjọba? Kí ni nǹkan tó nílò látọ̀dọ̀ aráàlú? Ṣé fọwọ́sowọ́pọ̀ aráàlú náà nílò ni, àbí nǹkan kan gangan ló ń ṣẹlẹ̀ lábẹ́nú tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ò mọ̀ tó yẹ kán jẹ́ ká mọ̀?
Nígbà tẹ ní pé kí ni nǹkan tí wọ́n ń dojúkọ tí a mọ̀, tẹ́ ẹ bá gbàgbé, inú ọdún yìí náà ni ìkan lára àwọn tí wọ́n ń dojúkọ àwọn Boko Haram ní Òkè Ọ̀yà tí ó jáde, arákùnrin, orúkọ ẹ ti fẹ́ mi ìrántí orúkọ ẹ̀ mọ́, fídíò kan tí wọ́n sọ̀rọ̀ wípé kó wo ibi táwọn wà, wọ́n wà lójú iṣẹ́, wọn fẹ́ ṣiṣẹ́, ní tó túmọ̀ sí pé bóyá èròjà tán lè fi jagun yìí ó wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n ní pé lára èròjà tó yẹ kán fi jagun ìlájàyè ó wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n lè tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí fídíò tàyà fọ́nrán tá a rí ńgbà náà, wọ́n lè tẹ̀síwájú. Nígbà tó wọ́n sọ pé kí ni nǹkan tí wọ́n rí, arákùnrin ńgbà tó sọ, tẹ́ ẹ̀ bá gbàgbé, kété tó sọ, ọ̀sẹ̀ yẹn náà gbé kúrò ní ibi tó wà. Lórí nǹkan tẹ́yìn sọ, kí lẹ rò pé ẹ tún fẹ́ yàtọ̀ sí nǹkan tọkùnrin sọ?
Ṣé gẹ́gẹ́ bí nǹkan tèmi sọ, tó yẹ pé tó ti lọ sí àwọn òkè ọ̀yà rí, àwọn àgbègbè kọ̀ọ̀kan, bí àwọn Boko Haram yìí tó bá fẹ́ lọ kojú ibì kan, wọ́n á lo àwọn ọ̀kadà. Nígbà téèyàn tó bá gbé ọ̀kadà tó tó 200 ní iye tó ń gbé dání, téèyàn méjì méjì sì wà lórí ọ̀kadà kan, ìjọ ṣe é ṣe ó rọrùn fún àwọn ẹ̀ṣọ́ ológun tí wọ́n ju mélòó kan lójú ìjà láti kojú irú àwọn pẹ̀lú àwọn irinṣẹ́ tó lágbára táwọn yìí gbé dání? Àwọn oríṣiríṣi nǹkan wọ́n bóyá kán fi kún iye àwọn ẹ̀ṣọ́ ológun ni. Gẹ́gẹ́ bí àwa ò ní ẹgbà tí wọ́n ṣe àkójọ àwọn tán dá òfin tó gbé defence minister, defence chief sílẹ̀, defence army tó gbé sílẹ̀ lọ́dún 1979, kí ni àwọn nǹkan tó tún yẹ kán fi kún látàbára àwọn abala òfin yìí tó yẹ pé yóò jẹ́ kí iṣẹ́ wọn kó tún rọrùn? Bí nísìnyí wọ́n sọ ń gbà kan, wọ́n tẹ̀ tó ń sọ́nà, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ra àwọn nǹkan
Nǹkan ìjà ogun.
Nípa àwọn orílẹ̀-èdè tó fẹ́ rà lọ́dọ̀ wọn ọ̀tà fún wọn, kí ló fà á?
Èyí tẹ́tí ra ń jọ sí, kílẹ̀ fi ṣe.
Kí ló fà á tí wọ́n fi fún wọn?
Ọ̀nà náà béèrè ẹ̀yà ara lẹ wọ́n ní tẹ̀lá ń jọ sí pé kí lẹ fi ṣe tàbí pé kí lẹ fi ṣe, àmọ́ nǹkan tí wọ́n fi ṣe. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tá à ń gbéyẹ̀wò lórí ètò lónìí, ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹjọ́ ta ni? Ààrẹ wa ń sọ pé òun máa rí dájú pé irinṣẹ́ tó tó láti jagun, láti kojú kọ àwọn tó ń dúnkokò mọ́ ààbò lédè Nàìjíríà pọ̀ máa kó sílẹ̀. Òun sọ bẹ́ẹ̀. Bákan náà làwọn tí wọ́n ń dúnkokò mọ́ Nàìjíríà náà sọ pé à kí ni ẹ̀ẹ̀tọ́ àwọn gbè níjà, ẹ̀tọ́ dojú ìjà kọ wọn, pàápàá jùlọ ní ti àwọn tí wọ́n pa ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Tí ní lára ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a rí gbọ́, ó ní pé ọ̀gá àwọn Boko Haram, ó ní ìdí táwọn fi lọ kógun jà wọ́n, táwọn fi lọ pa wọ́n, Òun ni pé wọ́n mú ìkan lára àwọn tán fi ẹjọ́ ẹ̀sùn gómìnà àbí àwọn ọlọ́pàá tó ń ṣe ààbò ní ìpínlẹ̀ Borno. Ìtorí tọ́rọ́ mú ẹni yẹn, ìtorí yẹn náà ṣe lọ bá àwọn yẹn náà, wọ́n ṣe bíi pé ẹ̀dìyẹ dà mí lóògùn nù, mo fọ́ lẹ́yìn. Ṣé àwọn tí wọ́n lọ dojú ìjà kọ yìí, ṣé àwọn ni wọ́n ní kí wọ́n lọ mú Boko Haram ni? Ìyẹn ẹ̀kan. Ìkejì, tá bá gbàgbé, abẹnugan fún ààrẹ wa Muhammadu Buhari, ó sọ, àwọn èèyàn tẹ̀ ti takò lóríṣiríṣi ọ̀nà sá. Ó ní pé àwọn ará àwọn àgbẹ̀ ọlọ́gbìn ìrẹsì, wọn ò gba àṣẹ lọ́dọ̀ àwọn ológun kí wọ́n tó lọ síbi náà ti fẹ́ lọ ká ìrẹsì. Ọ̀pọ̀lọpọ̀ ti ń takò wọ́n bẹ́ẹ̀ pé a irú ìsọkúsọ wo lọkùnrin yìí sọ tó ti jáde náà wípé kì í ṣe pé òun ẹ̀mí àwọn ẹ̀mí tó sọnù pé kò káwọn lára, òun kì í ṣe òun ò sọ pé kò dùn òun àbí kò káwọn lára, ṣùgbọ́n wà àkókò yìí, ó yẹ ká mọ nǹkan tí a máa máa sọ. Ẹ̀jẹ̀ oníkàlùkù ló ń gbóná báyìí.
Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ pé wọ́n tẹ̀ ti sọ ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ẹ̀mí adìẹ.
Wọ́n ti sọ́dẹ̀ ẹ̀mí ẹ̀dìyẹ.
Jẹ́ pé èèyàn kàn lè mú lórí kan yóò.
Nígbà kan ẹni tó jáde ń lé sí àwọn obìnrin adétó, àwọn obìnrin bíi 10 tí wọ́n ní wọ́n tiẹ̀ lè sọ pé bíi báyìí náà wà lára àwọn tí wọ́n lọ kárẹ̀ sí náà lọ
ṣe. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n ní pé wọ́n pa àwọn èèyàn 20 náà.
Níbẹ̀ náà. Ó ṣe wá jẹ́ Borno ni wọ́n tún wá yí sínsìn. Ìgbà kan Adamawa, Adamawa, Nasarawa, Nasarawa, gbogbo ẹ̀ láti Zamfara, wọ́n ti wá yí sí Borno sìn.
Nǹkan tí mo tún rí sọ nípa kínní ni pé tẹ́ bá wò náà, àwọn irinṣẹ́ táwọn
Boko Haram.
Boko Haram tó ń lò, ó lé kí n kà ju èyí táwọn ń lò. Ẹ tẹ́ bá dẹ̀ rí lára àwọn ìròyìn kọ̀ọ̀kan náà, ẹ rí ìgbà kan tó ń sọ wípé wọ́n lọ sí èyí tá à ń pè ní military base ní àwọn tó wà ní agbègbè yẹn.
Tán lọ kó irinṣẹ́ wọn.
Wọ́n lọ sí military base, wọ́n kó gbogbo irinṣẹ́, wọ́n tún kó àwọn Ọta, gbogbo nǹkan tán níbẹ̀, wọ́n palẹ̀ mọ́ gbogbo ẹ̀.
Ọta àbọ̀n náà. Ní tó túmọ̀ sí pé-
Àwa táwa tó dẹ̀ ká ní irinṣẹ́ tó lágbára, àrí irinṣẹ́ láti fi dáàbò bo àwọn èèyàn.
ṣebí bí Iṣẹ́ ológun náà ni wọ́n ti lọ kó irinṣẹ́ yìí.
Ẹ àti ìwà mọ̀ náà.
Ṣé a ní ṣe nǹkan tó sọ pé sì ni pé a ní irinṣẹ́ yẹn, a lò ó.
Yàtọ̀ sí ọ̀nà méjì Ọ̀nà méjì ló tiẹ̀ pín sí.
làwọn yẹn fi lọ síbẹ̀ tán fi lọ kó tán wá lò.
Lára àwọn tó ń lọ tó ń ṣọ́ àwọn agbègbè yìí, lára wọn ti sọ nígbà kan rí pé àwọn ò ní irinṣẹ́ tó pójú sùnwọ̀n, pé gbogbo táwọn ní àwọn nǹkan tí ò lè, irinṣẹ́ tí ò lè dojúkọ àwọn Boko Haram tán bá wá kọ́ àwọn mọ́lé. Yàtọ̀ sí yẹn, wọ́n tún sọ, wọ́n ní pé àwọn gan táwọn ń dojúkọ àwọn Boko Haram yìí, ẹ̀mí àwọn gan ṣe kí nítorí pé àwọn gan ò ní etí wọ́n máa ń pè, òyìnbó máa ń pè ní moral support.
Kò dé.
Àwọn tó ń tì sójú ogun yìí gan, ṣé a tì wọ́n débi pé wọ́n dángájíá tán lè kọjú kọ Boko Haram?
Wọ́n lè dojúkọ Boko Haram.
Gbogbo nǹkan báyìí náà ni. Ẹ wo gbà kan tí wọ́n tán ní wọ́n gbowó kan jáde pé kán lọ ra irinṣẹ́.
Irinṣẹ́.
Àtúgbà yẹn lọ ní wọ́n máa gbé Tucano aircraft àbí kankan wá tán fi ìgbà yẹn náà, 2020 ni wọ́n sọ wípé àwọn ilẹ̀ Amẹ́ríkà sọ pé wọ́n máa release ẹ̀.
Ọ̀rọ̀ tó jẹ́
2020 la wà yìí báyìí.
Wọn ti release àti parí.
àti ìgbọ́n kankan nípa ẹ̀.
Ẹ̀yin ará ilé, 2020 ò tí ì parí. Adétóhùn, kò tí ì parí. December la ṣe wà. Kò tí ì parí. Tó bá December 31st, tá a bá tí ì rí gbà, àmọ́ ìpè tá à ń retí kò tí ì bọ̀ sí. Ẹ̀yin ará ilé, ó tà pẹ̀kẹ́lù lóyún sáà tí a wà yìí, ó ní ti ọ̀rọ̀ ààbò tó mẹ́ẹ̀. Kí láràlú ń sọ nípa ààrẹ wa Muhammadu Buhari àti àwọn service chief wọn tó wà ní ojúkò ti ẹ̀ṣọ́ ológun? Àti sọ wípé bóyá àwọn tó ń lọ dojúkọ àwọn Boko Haram, irinṣẹ́ tán nílò kò tó gbé òṣùwọ̀n, àbí wọ́n tiẹ̀ ní rárá, àbí àwọn wọn sọ jáde nǹkan tí wọ́n fẹ́. Ìdí nìyí tí ààrẹ ò fi lè fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Ṣùgbọ́n àwọn lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin, wọ́n ti fi gègéle báyìí wípé bóyá kí ààrẹ fiṣẹ́ sílẹ̀ àbí kó mú àwọn service chief ẹ̀ oníkan fiṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn méjèèjì náà lójúṣe gẹ́gẹ́ bí n tá a sọ. Àní pé tá a bá ní kí wọ́n máa lọ, àwọn ògùn náà tún fẹ́ wá ṣáńgẹ́lì náà fẹ́ jẹ́ ni àbí báwo? Bóyá service chief wọ́n ti dàgbà jù ní lẹ́fi ní pé kán máa lọ, àbí wọ́n ní wọ́n gba ìmọ̀ràn tó bóyá kán ṣe gba ìmọ̀ràn láti dojú kọ àwọn Boko Haram, àbí ìmọ̀ràn òde ọ̀dọ̀ wọn bó ṣe kó dé ọ̀dọ̀ wọn. Ọ̀tọ̀ ní pé ká gba ìmọ̀ràn, ọ̀tọ̀ ní pé ká má rí ká gba ìmọ̀ràn ká má mú lò, ọ̀tọ̀ ní ká gba ìmọ̀ràn ká mú lò. Ipa méjì ló pín sí. Ṣé wọ́n mú ìmọ̀ràn lò ní àbí wọ́n gba ìmọ̀ràn wọlé rárá? Ilé ìlàgbéyẹ̀wò. Ẹ̀yin ará ilé, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ lórí tá a gbéyẹ̀wò lónìí lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ ní abala ẹ̀ lórí nọ́mbà tá a fẹ́ tẹ̀ sí ojú móhùnmáwòrán yìí báyìí. Ìyẹn ní 0905 7012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀. Yàtọ̀ sí ti Christmas goodie tí a fẹ́ nà sí, ìbéèrè Christmas goodie tá a máa nà sí ojú afẹ́fẹ́ fún yín ní kò pẹ́ kò pẹ́. Ẹ má bínú pé gbàtà ọkọ̀ wọlé tí ọ̀rọ̀ ìbọn ló kọ́ gbé wa lọ́kàn, àwọn ẹ̀jẹ̀ tó ń ṣòfò lórílẹ̀‐èdè ti pọ̀ jù. Ìyẹn ní akọ́kọ́ fi ṣáájú làwọn ètè kí bóyá ká kí ẹ afẹ́ kí ọlọ́jọ́ òbí ẹ kọ́kọ́ ṣí ọjọ́ òbí fún wa ní oṣù December yìí. December 1st òní ọjọ́ bíi Adétóun Adébọ̀gún. Àwọn ni àwọn ọlọ́wọ́ tún wa àbí ẹ bá kí wọn. Ìyá wa, ìgbà ọdún ọdún kan ní, happy birthday to you. Ẹ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Afẹ́dílé agbára náà tá a bá padà dé, ètò Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Àlejò wa ti wà pẹ̀lú wa ní agodo, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ní gbogbo àgbáyé, àwọn ọ̀dọ́bìnrin tí ó tó mílíọ̀nù 4 níye ni wọ́n ń dábẹ́ fún lọ́dún, female genital mutilation. A lè sọ ní pàtó òǹkà iye ọmọbìnrin tí ó ti ní ìrírí dídábẹ́ fún lágbàáyé. Síbẹ̀síbẹ̀, kò dín ní 200 mílíọ̀nù ọ̀dọ́bìnrin tí ọjọ́ orí rẹ̀ wà bíi ọmọ ọdún 15 sókè láti bíi orílẹ̀-èdè 31 tí ń là á kọjá. Kí ni ìdí tí wọ́n fi ń dábẹ́ fún ọmọbìnrin? Ìkíní, láti jẹ́ kí ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin má mú ìnira dání. Ìkejì, kí ọmọbìnrin má lè máa ṣe ìṣekúṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ àwùjọ ni wọ́n ti máa ń dábẹ́ fún ọmọbìnrin ní ìgbàgbọ́ wọn pé nítorí kí ọmọbìnrin náà lè fìdí mọ́ ilé ọkọ. Ó jẹ́ ohun kan pàtàkì tí a gbọ́dọ̀ fòpin sí láwọn ibi tí wọ́n ti ń fi àyè gba irú àṣà yìí, ká máa fi ìyà jẹ ọ̀dọ́bìnrin, ọmọbìnrin tàbí má ṣe ẹ̀tọ́ lóní ìkan òjùkan láàrin ọmọbìnrin àtọmọkùnrin. Bí a bá fẹ́ dẹ́kun àṣà yìí láwùjọ, gbogbo wa gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní ìpele bí ọ̀nà 10 ju bí a ṣe ń ṣe yìí lọ tá a bá fẹ́ kó kásẹ̀ ńlẹ̀ ní ọdún 2030. Báwo ni dídábẹ́ fún ọmọbìnrin ṣe lè mú ewu dání? Eléyìí la máa pẹ̀kẹ́lù àti àwọn ìbéèrè mìíràn pẹ̀lú àlejò wa lórí ètò Ká Sálàyé. Adéjọkẹ́ Bákàrè ló ṣe àkójọpọ̀ rẹ̀, Babátúndé Àkàndé ló mú wá sétí gbọ̀nyín láti ìkànnì Kaftan TV Yorùbá.
Ní gbogbo àgbáyé, ohun ayọ̀, ohun ìdùnnú ló máa ń jẹ́ nígbà tí ẹnikẹ́ni bá bí ọmọ, pàápàá jùlọ ọmọkùnrin. Ìyẹn láyé àtijọ́, ṣùgbọ́n láyé òde òní, nígbà tí ojú ti bẹ̀rẹ̀ sí ń là, àtọmọkùnrin àtọmọbìnrin, gbogbo wa pátápátá, ó ní ọmọ aláyọ̀, ó ní ọmọ ìdùnnú. Gbogbo ilé tí àwọn yìí bá ti wọ̀, lágbára Ọlọ́run, ikú ò ní gbà wọ́n lọ́wọ́ wa, àìṣedéédé ò ní gbà wọ́n lọ́wọ́ wa. Ṣùgbọ́n kinní kan wa ló mú dá wa lójú ní gbogbo ìgbà tí ọmọbìnrin tán bá ti bí ọmọbìnrin láyé àtijọ́ kó tó di àkókò yìí, bó ti jẹ́ pé àwọn nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ó ní ṣe pẹ̀lú kíni ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọbìnrin láwùjọ lórílẹ̀‐èdè àgbáyé káàkiri, bó jẹ́ pé àwọn kan wà tí wọ́n ń dojú kọ tán ní pé láíláí irú nǹkan báyìí a gbọ́dọ̀ dá dúró. Ilé ìlànà fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí, lórí ètò Ká Sálàyé, torí tá a bá tọ̀ ọ́, ẹran ní ìdè ló máa ń dàgbà tá a bá ta tán. Àlejò mi ti wà níkàlẹ̀ pẹ̀lú mi, yẹn ni Melanie Ṣọlá àbí Olúṣọlá àbí Ìṣọlá? Ìṣọ̀lá, bẹ́ẹ̀ ni. Àwọn jẹ́ ọ̀kan lára ajìjàgbara tó mú ẹ̀tọ́ obìnrin tí kò kí ń jẹ́ kán fi ẹ̀tọ́ ọmọbìnrin kó fi dùn wọ́n. Wọ́n yọ ọmọkùnrin sọ́tọ̀ o, ọmọbìnrin ní pàtàkì òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Dídá abẹ́ fún ọmọbìnrin yẹn ní genital, vaginal genital mutilation.
Female genital.
Female genital mutilation, yes, female genital mutilation òun la fẹ́ gbéyẹ̀wò lónìí, ni pé dídábẹ́ fún ọmọbìnrin. Àlejò mi, ẹ bá mi kí ara lé, kẹwàá dárúkọ yín ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ fúnra wọn. Fúnra yín.
Orúkọ mi ni Melanie Ìṣọ̀lá. Mo jẹ́ journalist àti social activist. Ẹ kúlé, inú mi sì dùn láti bá yín lálejò lórí ètò.
Wọ́n ẹ̀yin ara lé náà bá lálejò, wọ́n ní ó ṣe ní social activist ẹ̀ wọ́n fẹ́ mo fẹ́ yẹ fẹ́ sọ. Mo sọ ṣáájú, mo ní pé wọ́n dúró ní ààyè pé kọ́ má fi ẹ̀tọ́ ènìyàn dùn. Kì í ṣe pé social activist, I mean, kì í ṣe human rights activist, but ẹ̀tọ́ ọmọ ènìyàn tó tọ́ sí yín gẹ́gẹ́ bí obìnrin, n tó tọ́ sí obìnrin, n tó tọ́ sí ọkùnrin, n tó tọ́ sí aráàlú. Gbogbo ta fẹ́ gbéyàwó lónìí ó ní ṣe pẹ̀lú ìyà tí wọ́n fi ń jẹ ọmọbìnrin nípa dídábẹ́ fún wọn, female genital mutilation. Ìyá wa, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Kí ló mú yín wọ inú ẹ̀ka mímójútó ọ̀rọ̀ fífìyà jẹ ọ̀dọ́mọbìnrin?
Ok, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, olótú. Ó ní ṣe pẹ̀lú ìlànà iṣẹ́ mi. A ó rí wípé nígbà tó dé àkókò kan, gẹ́gẹ́ bí journalist, mo bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ àwọn ìlànà iṣẹ́ kan, nítorí pé lótìtọ́ a lè sọ wípé journalist ní gbogbo wa, ṣùgbọ́n wọ́n máa ń ní area of specialization níbi tí oníkálukú tí ó Tí ó dángájá tàbí tí ó tilẹ̀ ní Láti mójútó.
tó ti dángájíá. ìfẹ́ láti mójútó.
So ní àyájọ́ ìfi ìdẹ́kun sí ètò ìdábẹ́ ọmọbìnrin lágbàáyé, eléyìí ti ṣe February 6 ní ọdọọdún, ní ọdún tó kọjá, mo gba àwọn obìnrin bíi mẹ́ta kan lálejò láti ilé from an NGO. Mo ti rí wípé àwọn obìnrin mẹ́ta tí mo gbà lálejò yìí, wọ́n sọ̀rọ̀ ní kíkún nípa àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe ní oríṣiríṣi ìlú àti agbègbè, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa yìí, àti ohun tí wọ́n ti bá pàdé nígbà tí wọ́n lọ sí ibi tí wọ́n ti ṣe àwọn ìwádìí yìí. Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu púpọ̀, nítorí pé mo wò wípé irú ohun báyìí ṣì ń ṣẹlẹ̀ ní agbègbè wa Ní Nàìjíríà yìí, kì í ṣe ti àìgbọ́ rí, ṣùgbọ́n tí a bá wá bẹ̀rẹ̀ sí ní wò lẹ́yọ kọ̀ọ̀kan, ipa àti àwọn ìjàmbá tí ó wà níbẹ̀, eléyìí tí sì ṣe wípé kì í ṣe statistics nìkan, there is a human face to this trouble, to these problems.
ní Nàìjíríà.
So you begin to look at báwo ni mo ṣe lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ Lórí ẹ̀ fún àwọn ènìyàn.
lórí ẹ̀.
Èyí ló mú mi ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ní January láti jáde lọ. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ State ni mo ti wá. A bí mi nílùú Ìbàdàn, mo ti dàgbà sílùú Ìbàdàn, ṣùgbọ́n wọ́n wò wípé béèyàn bá fẹ́ ṣe irú iṣẹ́ báyìí, nígbà míì ó máa ń dára kéèyàn lọ sí orísun ẹ̀. So mo lọ sí ìlú Ọ̀yọ́ State, mo bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn, mo sì lọ sí àwọn ìgbèríko ní ìlú Ọ̀yọ́ State. Eléyìí tí mo lọ, eléyìí tí ṣe Kájọlá Local Government Area. Ibí yìí ni a ti ní àṣà àti ìṣe ìlà abẹ́ kíkọ fún obìnrin tí ó pọ̀ jù ní gbogbo Ìpínlẹ̀ Ọ̀yọ́.
ìpínlẹ̀ Ọ̀yọ́.
Absolutely.
Ṣẹ̀gbọ́n ẹ̀yà tìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ lè pè wá sórí 09132176826 tàbí 08115830288. Wọ́n ní pé agbègbè kan ló pọ̀ sí, ibi tí wọ́n ṣe ìwádìí tí wọ́n sí nìyẹn o, ló pọ̀ sí jù. A lè sọ ti ìpínlẹ̀ mìíràn, ibi tí wọ́n ti ṣiṣẹ́ dé nìyẹn. Ìbéèrè tẹ́ bá ní fún arábìnrin wa Ìṣọ̀lá, ẹ lè pè ní ṣókí kẹ̀dá sí wọn. Ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Adétọ́un, kí ni ìbéèrè tó ní kí tó béèrè tó
Tá a bá wò náà ní sáà tá a wà yìí, àwọn ìjọba pẹ̀lú àpapọ̀ àwọn orílẹ̀-èdè mìíràn nígbà yìí, à ń ṣe 16 days activism on violence against women. Ọ̀rọ̀ yìí tẹ̀sọ̀ yìí ní ṣókí náà, ẹ rí i pé violence yìí náà ó jẹyọ nínú ìdábẹ́ fún obìnrin. Kí ni ẹ lè rí sọ nípa ohun tí akitiyan tíjọba ń ṣe lórí ẹ̀? Ṣe rò pé ó tó àbó kù díẹ̀ káàtó?
Ẹ ṣeun, olóòtú. Ohun tí màá kọ́kọ́ sọ ni wípé ní àkọ́kọ́ náà, ó tilẹ̀ yẹ ká yẹ̀wò kí gan ni ìlà abẹ́ kíkọ yìí. Tá bá ní kí àyẹ̀wò, nítorí pé ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa gender based violence, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí ìlà abẹ́ kíkọ bíi gender based violence, ṣùgbọ́n tí a bá wò ó dáadáa, a ó rí wípé ìlera eléyìí tí a dojú kọ ẹ̀yà kan nínú bóyá ọkùnrin ni o tàbí obìnrin ni o, òun ni female genital mutilation eléyìí tí ṣe ìlà abẹ́ kíkọ yìí jẹ́, eléyìí tí gbogbo community tàbí ibùgbé kan tí wọ́n gbèrò láti ṣe nítorí àti dẹ́kun ọmọbìnrin lọ́nà kan tàbí òmíràn. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìdí ẹ̀ tí wọ́n fún wa tí a fi ń ṣe ìlà abẹ́ kíkọ ní àwọn agbègbè tí mo lọ ni wípé nítorí pé ọmọbìnrin tí a ò bá dá abẹ́ yóò yà aṣẹ́wó ọmọ tàbí ọ̀dọ́ kan. Ọmọbìnrin tí a ò bá dá abẹ́, á ṣòro fún ọmọbìnrin náà láti lè bímọ. Àwọn ìdí tí àwọn ìyá yìí fún mi nìyí. Mo lọ sí àárín ọjà láti lọ bá àwọn olórí ọlọ́jà sọ̀rọ̀ ní èyí tí àwọn tí ṣe ìyá wa, ibi tí ọgbọ́n wọn gbèdé nìyí. Ṣùgbọ́n a ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn elétò létò ló ti wà gẹ́gẹ́ bí àjọ UNICEF, àjọ WHO, àjọ UNFPA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí gbogbo wọn ń rí láti rí wípé fífi ẹ̀tọ́ ọmọnìyàn dún ní eléyìí tí ṣe àṣà àti ìṣe female genital mutilation lábẹ́ kíkọ yìí, eléyìí tí wọ́n fẹ́ rí wípé ó dópin. Kí ni ohun tí wọ́n ń ṣe? Wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe ìgbaniníyànjú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn ènìyàn tí wọ́n rí gẹ́gẹ́ bí actors in different communities, Lápapọ̀, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé, gẹ́gẹ́ bí àwọn olóòlà ní àwọn agbègbè yìí.
Àwọn olólà ni wọ́n máa ń dábẹ́.
Àwọn olólà ni wọ́n ń dá ìlà abẹ́ yìí.
Fún ọkùnrin àtobìnrin.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tóbìnrin yẹn ni agbẹnulé jù.
Tí obìnrin yìí ní èèwọ̀. Ìlà abẹ́ kíkọ fún ọkùnrin, a ó rí wípé tí a bá fẹ́ fi ẹ̀sìn tọ́ ẹ, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ wípé a ò sí lábẹ́ òfin mọ́, bó wù wá a lè kọ́ lábẹ́, bí kò wù wá a ò lè kọ́ lábẹ́. Tí a bá wo tàwọn ẹlẹ́sìn Mùsùlùmí, a ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, pàápàá jùlọ àwọn tó wà ní Northern Nigeria, wọn kì í kọlà abẹ́.
Mùsùlùmí.
Nígbà tó bá yá, tí wọ́n bá dàgbà, wọn ń kọ́. Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá ń bí, ẹ ó rí pé wọ́n ń kọ ìlà abẹ́. Eléyìí jẹ́ ohun tó jẹ́ wípé ó ní àǹfààní fún ọmọ ọkùnrin. Bó o kọ́, bó o kọ́, o ní láti mọ bí láti lè tọ́jú nǹkan ọmọkùnrin rẹ. Ṣùgbọ́n ní kíkọ ìlà abẹ́ fún ọmọkùnrin, àǹfààní ẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀. There are reports that says it helps to clean up the genitals of the males. But when we now consider àwọn ọmọbìnrin, Ẹ tábà wá, mo ń gbìyànjú ni ẹ, ṣùgbọ́n tábà wá wo àwọn ọmọ obìnrin, a ó rí wípé bí a bá kọ ìlà abẹ́ yìí, jàǹbá ni.
Ẹ bá a sọ lédè Yorùbá.
Màá wá bẹ̀rẹ̀ sí ní fún yín ní ẹyọ kọ̀ọ̀kan. Kí ni àwọn ìjàǹbá tó wà nínú kápá ń kọlà abẹ́ fún obìnrin? Ǹjẹ́ mọ̀ wípé ikú ó jẹ́ ọ̀kan nínú wọn? Níbi tí a ti ń kọlà abẹ́, nígbà tí mo ṣe ìbéèrè, nígbà tí mo ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí documentary tí mo ṣe tí mo pè ní "Don't Cut Her", ní Yorùbá, má gé ìdọ̀ abẹ́ ọmọbìnrin náà, òun ni wípé bàbá olólà tí mo bá sọ̀rọ̀, bàbá Fàṣàṣì, sọ fún mi wípé wọ́n sọ fún wọn wípé bí wọn kò bá kọ ìlà abẹ́ yìí, wọ́n ṣe jàǹbá fún ọmọbìnrin náà. Ṣùgbọ́n àwọn ti rí wípé lákọ̀ọ́kọ́ náà, olóòlà kan tàbí alábẹ́ kan, abẹ́ kan péré òun ni ó lẹ́tọ̀ọ́ sí. So bí a bá ń ṣe ní àwọn ìlú tí wọ́n ti ń ṣe ọdún ìdábẹ́ obìnrin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fún èmi, ọdún yìí ni mo sì tó mọ̀ pé a kọlà abẹ́ fún mi ní ó lé ní ọmọ ọdún 30 years. Nígbà tí mo ṣe ìbéèrè lọ́wọ́ ìyá mi, a ó rí wípé ní irú ibi tèmi ti jáde, bí wọ́n bá fẹ́ kọlà abẹ́ fún irú àwa, torí ìyá mi wí fún mi wípé gbogbo yín la kọlà abẹ́ fún. Mo rò wípé wọ́n kó wa jọ sílẹ̀ báyìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dá ilé abẹ́ fún wa.
Pẹ̀lú abẹ́ ẹyọ kan.
Olóòlà tí ó bá fẹ́ kọ́ fún wa yìí, abẹ́ ẹyọkọ̀ yìí lá mú dání, yóò sì bẹ̀rẹ̀ sí ní yọ ìdọ̀ abẹ́ láti ọmọbìnrin àkọ́kọ́ sí ìkejì.
Hello. Hello sir. Hello, ẹ káàsán o. Ẹ ti bọ́ sí. Hello, kí lorúkọ yín? Hello. Bẹ́ẹ̀ ni mà. Hello, Kaftan Yorùbá lẹ wà mà. Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Yes ma.
Ọ̀pọ̀lẹ́yẹ ni o.
Láti bo mà?
Ẹ káàsán.
Ẹ káàsán, Ọ̀pálẹ̀yẹ, láti bo?
Bẹ́ẹ̀ni.
Láti bo, láti bo?
Ẹ káàsán. Ẹ kúṣẹ́ o.
Yes ma.
Ẹ kúṣẹ́.
Yes ma.
Láti Àbújá.
Ẹ káàsán mà.
Ẹ káàsán, àtàkùnjà la tó sọ̀rọ̀.
Yes ma, kí ni ìbéèrè yín mà?
Mi ò ní ìbéèrè ju wípé mo fẹ́ kí obìnrin yẹn Ṣọlá. Wọ́n kú iṣẹ́ takuntakun. Mo fẹ́ kọ́ bá mi ṣe wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Àti pé wọ́n ṣe sọ wípé bábá dábẹ́ fún ọmọbìnrin kò ní ṣèṣekúṣe. Pẹ̀lú àwọn òwe tí àwa kà, ó máa jẹ́ kó ṣe ìṣekúṣe ju ẹni tí wọn bá bẹ́ fún lọ. Bàbá ti nílò ètò kí ló nílò kò lè sọ bẹ́ẹ̀. Because àwọn pé sexual intercourse tí àwọn gbọ́dọ̀ gbádùn ẹ̀ ni. Nígbà tó bá ká àwọn ọkùnrin àkọ́kọ́ tó wọ́n gbádùn, wọ́n bóyá ilé yóò bọ́ ṣe ni. Wọ́n bọ́ sórí ìkejì, wọ́n bọ́ sórí ìkẹta, ó tó ṣẹ̀ṣẹ̀ wá jí pé wọ́n wá mọ àrùn tó ń ṣe wọ́n. Obìnrin yìí ṣe tó kàn sí ètò ọlọ́run àpò ṣe ìgbà ojú ti là. Wọ́n gbọ́dọ̀ tí wọ́n fẹ́ kí wọ́n gbọ́dọ̀ fún ọmọ nítorí wọn. Gbogbo àwọn oníṣẹ́ nǹkan tó wà pẹ̀lú ẹ̀. Ìkíní, obìnrin yẹn ṣe sọ, wọ́n lè máa ṣe kán kú àti kán kárùn. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Tó mi ò ní bèrè kankan jẹ́ pé yìí ṣe.
Ẹ ṣé púpọ̀ mà. Ẹ ṣé.
Àwọn sábà ń sọ ní ìlú kò nídìí ọdún pé tí wọn bá dábẹ́ yẹn fún wọn, bá bá dé wọn ọmọ máa máa kú ni. All this ìkíní bẹ́ẹ̀ ṣe yìí kò jẹ́ kó dáwọ́ ìdúró. Olúwa wà pẹ̀lú
Ẹ ṣé mà, ẹ ṣé púpọ̀ mà. Ẹ máa bá a bẹ́ẹ̀ tó bọ̀ mà. Yes ma. Ẹ lórí kí ìbéèrè yẹn tó wọlé, ẹgbẹ́nu lé nǹkan kan lórí pé gbogbo wọn wọ́n dà pé àwọn mọ́mí Ọ̀pálẹ́yẹ wọ́n
Ní kọ̀ọ̀kan.
Ọ̀pálẹ́yẹ yìí, wọ́n bá mi tàn síwájú
ti sọ wọ́n ti tàn síwájú sí i. Ẹ jẹ́ kí àwa lọ sí ibi abala mìíràn.
Ẹni pé àwọn àjọ lóríṣiríṣi lágbàáyé, ǹjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé òfin wà fún un pé kán má ṣerú ẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí òfin bá wà fún un, báwo ni èmi ẹ̀ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni pé òfin wà pé ká má dábẹ́ fún ọmọbìnrin. Tí òfin bá wà fún un, ǹjẹ́ a rí àwọn tí wọ́n ti ṣerú ẹ̀ fún tí wọ́n gbé àwọn òbí wọn lọ sí ilé ẹjọ́?
Mo nífẹ̀ẹ́ sí ìbéèrè yìí nítorí pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìbéèrè, yàtọ̀ sí wípé gẹ́gẹ́ bí journalist, even in the studios, mo mọ̀ nípa wípé òfin yìí wà, eléyìí tí à ń pè ní VAP Act, Violence Against Persons Prohibition Act, eléyìí tí a gbé kalẹ̀ Yes.
Abẹ́ náà ni eléyìí náà wà.
Eléyìí tí a gbé kalẹ̀ ní ọdún 2015 lábẹ́ sí àga ìgbà tí Jonathan wà lórí
Jonathan.
Orí ìtẹ́.
ìṣèlú ìlú wa yìí. A ó rí wípé nígbà tí a ṣe òfin yìí, kì í ṣe gbogbo ìpínlẹ̀ òun ló gba òfin wọlé ní agbègbè tiwọn, eléyìí tí a ń pè ní domestication of the act. So àwọn ìlú títí di bíi February ní ọdún yìí, àwọn ìlú bíi àwọn ìpínlẹ̀ bíi 13 péré ló sì gbà wọlé.
Ló sì gbà. Nínú 36.
Ṣùgbọ́n Nínú 36 pẹ̀lú the Federal Capital Territory la fi pé 13 yìí o. So ìpínlẹ̀ 12 pẹ̀lú Federal Capital Territory la fi pé 13 as at February. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti ní bí ìlú bíi wọ́n mà ti fẹ́ pé 16 báyìí tàbí fi díẹ̀ lé síbẹ̀, torí pé mò ń bá lọ nínú gbogbo ìgbà tí a ní ká ṣe ètò gbélé ẹ fún ti àrùn àjàkálẹ̀ àgbáyé coronavirus yìí.
Coronavirus.
A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú, a ó rí lónìí pé ah, ìlú yìí náà tún ti ṣe kí ni, ó ti gba òfin wọlé. Kí ni ìtumọ̀ èyí? Ìtumọ̀ èyí ni wípé ó sọ di ọ̀ràn fún ẹnikẹ́ni nínú ìpínlẹ̀ náà, òbí kòbí, alágbàtọ́ kálágbàtọ́, ẹnikẹ́ni rárá láti lè ṣe, tàbí kì í ṣe pé ẹ ṣe nìkan, pé ẹ mọ̀ nípa ẹ̀, pé ẹ kò sọ lòdì sí gan, ẹ jẹ̀bi ẹ̀sùn yìí.
fún ẹnikẹ́ni òbí kòbí. Jáde.
Tí wọ́n ti wá ní káwọ ìlú bíi Ọ̀yọ́, eléyìí tèmi gbé iṣẹ́ tèmi lé lórí, a ó rí wípé wọ́n ní àwọn acts kan like the Child Rights Act of 2006, I think, and then the Violence Against Women Law of 2000 and I'm trying to get what year was that. So àwọn eléyìí tí ẹ̀ tún ti wà ṣáájú VAP Act 2015 ní ìlú Ọ̀yọ́. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ arábìnrin náà lọ́jọ́ náà, eléyìí tí ṣe focal person UNICEF ní Ministry of Women Affairs ní Ìbàdàn, mo béèrè lọ́wọ́ ìyáàfin Ọ̀dẹ́bùnmi, tí mi ò bá ṣí, mo béèrè wípé ǹjẹ́ wá rí ẹnikẹ́ni tí
tó ti fojú ilé ẹjọ́
tí a tó ti fi ojú winá ẹjọ́ àwọn òfin lóríṣiríṣi tó wà nílẹ̀ yìí? Ìyáàfin wí fún mi wípé rárá o, a kò tí ì rí. Mo ṣe béèrè pé kí ni ìdí ẹ̀ tí a kò ṣe tí ì rí?
Kò sẹ́ni tó fẹjọ́ sùn.
Ó wípé ẹ ó jọ bí ẹni tí ó rọrùn díẹ̀, ṣùgbọ́n ó tún ṣòro díẹ̀. Ọ̀nà tí ó gbà ṣòro díẹ̀ ni wípé bí a bá ní pé à ń dènà jàǹbá fún ọmọbìnrin ní pàtó nínú àwùjọ, bí ẹ bá lẹ gbé ìyá tàbí ẹni tó lè ṣe olùbójútó ọmọbìnrin náà kúrò tí ẹ lọ fìyà jẹ níbì kan, ǹjẹ́ a kò tún ti bọ̀rọ̀ tún irú ọmọ bẹ́ẹ̀ fún oríṣiríṣi wàhálà láwùjọ bí ìfipábánilòpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Nígbà tí ò bá rẹ́ni tó máa mójútó mọ́.
Eléyìí jẹ́ Nígbà tí kò bá rẹ́ni tó máa mójútó mọ́. Eléyìí jẹ́ ẹyọ kan. Ìmí ìtún ni wípé tabatúndé ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró wípé gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí a ti wí fún mi ni wípé àwọn ọlọ́pàá wípé èyí ò yẹ kó jẹ́ iṣẹ́ àwọn láti ṣe, èyí yẹ kó jẹ́ iṣẹ́ àwọn civil defence láti ṣe.
Traditional civil defence.
Ṣùgbọ́n ìyáàfin Ọ̀dẹ́bùnmi jẹ́ kó yé mi wípé àwọn ṣe ọ̀pọ̀lọpọ̀ sensitization àti community education fún àwọn ibùgbé oríṣiríṣi nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí láti lè rí wípé àti àwọn magistrate o, àti àwọn civil defence o, àti àwọn ọlọ́pàá o, gbogbo wọn àtàwọn lọ́balọ́ba àti ìjòyè, àwọn ìjòyè ni àwọn ń kó papọ̀ láti bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn olówà àti àwọn NGOs tó wà ní rural communities.
Àtàwọn lọ́balọ́ba.
Mo fẹ́ sọ ní àpẹẹrẹ Rural People's Development Initiative, RUPEDIN, ìyáàfin Victoria o, Màmá Rupedin là ń pè wọ́n, Adétọ̀nà, Màmá Adétọ̀nà. Ìyá yìí, iṣẹ́ tí ó ń ṣe ní agbègbè Kájọlà yìí, ó jẹ́ iṣẹ́ tí ó lágbára púpọ̀. Ìyá yìí ó ròyìn fún mi ipa tí ìlà abẹ́ kíkọ kó nínú ìgbéyàwó ẹ̀, ó sì sọ tòmijé lójú pẹ̀lú wípé òun ìbá mọ̀, òun ìbá má sì tún ṣe irú ẹ̀ fún àwọn ọmọ òun, ṣùgbọ́n òun ò mọ̀ àfìgbà tóun tó di àgbà lọ́jọ́ tòní. Ṣùgbọ́n ìyá yìí kọ́ ara mọ́ṣẹ́ ní agbègbè Kájọlà, pàápàá jùlọ Ìṣẹ́milé, Ìmìà, Òkè O àti àwọn ìlú kéréje kéréje tí ó súnmọ́ gbogbo agbègbè yìí láti dá wọn lẹ́kọ̀ọ́.
Ó lọ dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́
Wọn lọ sọ́jà, wọ́n kọ́ àwọn ènìyàn jọ. A ó rí i pé ní ọjọ́ 24th of this month, kí a tó bẹ̀rẹ̀ 16 days of activism ní 25th, wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan fún àwọn ará agbègbè Ìmìà Ìlú Ìmìàyí ni ìyá yìí ti wá, ṣùgbọ́n ó lọ́kọ sí ìlú Ìṣẹ́ni Ilé. Ó kó wọn, ó pè wọn papọ̀, ó kó wọn jọ láti bá wọn sọ̀rọ̀. Ìwà yìí, a ní láti dẹ́kun ẹ̀. Kókó tí mo gbọ́dọ̀ yọ jáde nínú ọ̀rọ̀ yìí ni wípé nígbà tí a ní pé ká gbélé láti dẹ́kun ètò coronavirus lágbàáyé, a ó rí wípé gender based violence lóríṣiríṣi ó tún lọ sókè sí ni, eléyìí tí ìlà abẹ́ kíkọ tó jẹ́ ọ̀kan nínú ẹ̀. Nígbà tí àwọn ọmọ rẹ̀ ní sábà, nígbà tí àwọn ọmọ rẹ̀ ní fọwọ́ fẹjọ́ sùn, òun ni à ń dẹ́kun ìwà ìbàjẹ́ yìí. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé ẹni tí ó kọlà abẹ́ fún ọ, èyí sì tún wá léwu púpọ̀, nítorí pé àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ ló ń kọ́ fún ọ, nítorí pé wọn ò mọ̀ wípé ìjàmbá làwọn ṣe bí ìyá ẹni, bí ìyá ìyá ẹni, bàbá ẹni. Nítorí ẹ̀ la ṣe wípé kí àwọn ọkùnrin kí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa láti bá wa ja ìjà ìdẹ́kun sí ìlà abẹ́ kíkọ ní àwùjọ wa, nítorí pé a ò lè dá.
Ẹ tí mo fẹ́ béèrè, ìbéèrè tí mo fẹ́ béèrè tó fẹ́ dàbí ẹ̀ ni pé nígbà tẹ́ ti sọ pé àwọn olólà, ṣé àwọn olólà yìí, ṣé iléeṣẹ́ ìjọba, ilé ìwòsàn ìjọba náà ti ń ṣiṣẹ́ ni?
No. Ololas, they are traditional cutters. They are àwọn jẹ́ bíi ní ní ìṣe ìṣẹ̀ṣe wa gẹ́gẹ́ bí Yorùbá tàbí ní àwọn ìlú mìíràn náà ní Nàìjíríà yìí àti àwọn ìlú mìíràn lágbàáyé tí a ti ń ṣe, nítorí àwọn pé ní ìlú ilẹ̀ adúláwọ̀ yìí, orílẹ̀-èdè 28 ní female genital mutilation ti ń ṣẹlẹ̀.
Iṣẹ́ tí wọ́n tó yàn lẹ́nu
Tí ẹ bá wò ó ní orílẹ̀-èdè Africa, 28 countries.
Áfíríkà.
Òun la fi sọ wípé 28 too many, 28 countries too many.
Many.
Hashtag kan wà tá a pè ní 28 too many.
Even ní Nàìjíríà, nínú 36, ẹ̀ṣẹ̀ ń gbẹ́nu lé 16 díẹ̀ báyìí.
Tí ó sọ wípé àwọn domesticate, àti sọ wípé wọ́n mú ẹnikẹ́ni tí wọ́n fi sẹ́wọ̀n àbí tí wọ́n fi jókòó.
Ó rí pọ̀ náà.
So ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. A ó rí pé lọ́dọọdún, ó lé ní 3 million girls ló wà at the risk of being cut ní àgbáyé. Ní àgbáyé lónìí, over 200 million women and girls ni a ti kọ làbẹ́ fún, eléyìí tí mo jẹ́ ọ̀kan nínú wọn, eléyìí tí mo sì mọ̀ títí di January ọdún yìí. Èyí ni mo fi máa ń wí fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin wípé lọ sílé lọ ṣe ìbéèrè tàbí lọ sí ilé ìwòsàn lọ ṣe àyẹ̀wò ara rẹ̀. Ǹjẹ́ ìwọ ní ìdọ̀ abẹ́ bí? Àbí o kò ní?
Ọ̀dà, tó bá rí bẹ́ẹ̀, ẹ má bínú, tó bá rí bẹ́ẹ̀ pé wọ́n dá ìgbà, wọ́n dá ìdọ̀ abẹ́ fún ọmọbìnrin, báwo tí ṣé dandan ni kó délé ìwòsàn kó tó mọ̀ ni?
Á dára fún yín. Ẹlòmíì ò nílò láti dé ilé ìwòsàn láti mọ̀. Irú bí èmi ò mọ̀. Bí mi ò bá ṣèbéèrè, mo lè má mọ̀, nítorí pé iṣẹ́ tí mò ń ṣe tí ó mú mi mọ wúlẹ̀wúlẹ̀ ìdọ̀ abẹ́ bí ó ti rí. Nígbà tí ẹ bá wò dáadáa, ohun tí a kọ́ wa nínú biology textbook, wọ́n ṣe jàǹbá fún wa lọ́pọ̀lọpọ̀, nítorí tí a bá ní káwọn ohun tó wà ń bẹ̀, they didn't quite give us the figure. Wọn ò jẹ́ kí organ yẹn kí ó tayọ nínú Ara ojú ara obìnrin.
ara obìnrin.
Ṣùgbọ́n ó rí wípé ìdọ̀ abẹ́ yìí kì í ṣe ẹ̀yà ara ojú abẹ́ obìnrin tí ó kéré, ó tóbi lọ́pọ̀lọpọ̀. Iṣẹ́ tí ìdọ̀ abẹ́ ṣe, ó dàbí iṣẹ́ okó ọmọkùnrin ni. Mo ṣe poetry kan lórí ìdọ̀ abẹ́. Mo ní pé kí ni ìdọ̀ abẹ́? Mo ní ìdọ̀ ní okó òde ọmọbìnrin, iṣẹ́ atura ló ń ṣe, olùrànlọ́wọ́ agbẹ̀bí sì ní pẹ̀lú. Ìkan nínú àwọn ìjàmbá kíkọ ilà abẹ́, yàtọ̀ sí wípé ọmọbìnrin náà ò ní jẹ ìgbádùn ọkọ, nígbà míì á dàbẹ́ ni pé wọ́n sentence èèyàn sẹ́wọ̀n. You ask a lot of women who have been mutilated, they feel intense pressure and pain láti ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wọn. Àwọn díẹ̀ nínú wa tó jẹ́ pé bóyá gígé tí a gé ìdọ̀ abẹ́ yìí kò lọ púpọ̀, àwa bí irú èmi olódàbẹ́ pé a sì ń jẹ ìgbádùn ìbálòpọ̀ láàrin lọ́kọláya.
Wọn gé tán. Wọn gé tán.
Ṣùgbọ́n oríṣi mẹ́rin òun ní ìlà abẹ́ kíkọ yìí. Alákọ̀ọ́kọ́ òun ni pé a gé ìdọ̀ abẹ́ nìkan kúrò ní gbogbo ẹ̀yà ara obìnrin yìí. Tí a bá gé ìdọ̀ abẹ́ yìí, a lè gé tán, a lè gé díẹ̀ kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, alákọ̀ọ́kọ́ yìí náà ń pè ní clitoridectomy. Ẹlẹ́ẹ̀kejì yìí à ń pè ní excision. A máa gé díẹ̀ nínú ìdọ̀ abẹ́ yìí, a ó tún wá fa awẹ́ abala Ìtìsàlẹ̀ ọmọbìnrin eléyìí tí ó wà nínú eléyìí kì í ṣe títa tó ń bójú ara, eléyìí tó yẹ kó bo tójú ara kankan nínú, a ó fà kúrò.
Tìsàlẹ̀. tó yẹ kó bo kì í ṣe títa, ìkan tó wà tó bò.
Nígbà mìíràn ẹ̀wẹ̀, a ó tún fà títa pẹ̀lú ẹ̀. Eléyìí ní ti type 2. Type 3 yìí, a ó wá so ojú awẹ́ ojú ara ńlá yìí, a ó so papọ̀, a ó wá fi ihò kékeré kan sílẹ̀ ńbẹ̀ fún ìtọ̀.
Tàbí fún menstruation, ìyẹn nǹkan oṣù ọmọbìnrin. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìjàmbá tí a ṣe fún ọmọbìnrin. Ẹni tí a bá ṣe type 3 tí à ń pè ní infibulation yìí fún, kò nílò láti lọ sí ilé ìwòsàn láti mọ̀ pé wọ́n ṣe nǹkan fún un, àfi tó bá jẹ́ wípé lágbègbè tó jẹ́ pé bí gbogbo nǹkan ojú ara gbogbo wọn ṣe rí nìyí, kò ní mọ̀ pé òun yàtọ̀ sí bí gbogbo obìnrin ṣe rí lágbàáyé. Fún ìdí èyí ńkọ́, àwọn ọmọ obìnrin báyìí, jàǹbá oríṣiríṣi ló wà ń bẹ̀. A ó rò pé bí wọ́n bá fẹ́ bímọ lé àwọn tí wọ́n ṣe type 3 yìí fún, wọ́n kọ́ ní láti ṣe ní tí a ń pè ní deinfibulation, láti tú síso tí a so yìí kí ojú ọmọ, kí orí ọmọ kí ó tó lè gba ojú ara jáde.
Ẹ má bínú o, tí so tán so pọ̀ yìí, ṣáwọn olólà náà ni wọ́n so pọ̀?
Àwọn olólà ìlú wọn náà ló ń so. There is what we call medicalization of female genital mutilation, eléyìí tí àwọn òbí tó lérò wípé ọmọbìnrin lẹ́tọ̀ọ́ láti kọ ìlà abẹ́, ṣùgbọ́n bóyá wọ́n ti ní ẹ̀kọ́ àti òye síwájú sí i, tí wọ́n rò ó pé bóyá jàǹbá ẹ̀ ni wípé olóòlà ló ń kọ́, wọ́n wá kó àwọn ọmọ wọn, wọn kó lọ sí ilé ìwòsàn, tàbí wọ́n wá nọ́ọ̀sì ládùúgbò ẹ bá wa ṣe ìlà abẹ́ kíkọ, ìwọ̀n náà ń pè ní medicalization of FGM.
kó wá ṣe
Èyí kan fúnra lára ìjàmbá ńlá.
Ìjàmbá ńlá ni.
A ó sì rí pé àwọn àjọ UNICEF, UNFPA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ń ṣe akitiyan láti rí wípé a jẹ́ kí àwọn ènìyàn mọ jàǹbá tó wà nínú kinní yìí o, àti wípé kò ní fi ṣe ẹni tó ṣe é fún wọn ohun tí kò dáa.
Kò dáa náà ni wọ́n ní tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ọ̀rẹ́ Haúsá máa ń sọ kinní kan tó bá ní pé káwúsá gba ògùn kò lówó, á ní tó bá ní nǹkan ṣe o, tó bá ní gba kinní kò lówó, Haúsá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti ṣe é rí. Arábìnrin tó wà nílé agodo pẹ̀lú wa, wọ́n ń sọ nípa ìrírí wọn pé àwọn táwọn jókòó táwọn ń sọ̀rọ̀, kì í ṣe pé àwọn lọ wọnú fíìmù kan àbáwọn wọnú àkànú ìwé kan làwọn yẹn sọ ipe àwọn jẹ́ ọ̀kan lára àwọn tí ó jẹ́ àpẹẹrẹ tó ti larú ìyẹn nǹkan tí a gbéyẹ̀wò lónìí tó ti là á kọjá rí. Ẹ̀yà ara ní bóyá ẹ̀yin náà ti larú ẹ̀ kọjá rí. Adúpẹ́ lọ́wọ́ máa tó pè láti Àbújá tí wọ́n tó bá wa tẹ̀ ẹ́ síwájú sí i. Wọ́n jẹ́ kí n béèrè béèrè bóyá ká fi ṣe àkótán, torí wọ́n láàrí ọjọ́ fi bẹ́ẹ̀ mú solókùn. Ìbéèrè yìí ni pé wọ́n ti ní pé wọn àti ìrẹni tó wá síta láti wá fi ẹjọ́ sùn, ìyẹn bóyá òbí ẹni tó nífẹ̀ẹ́ yẹn náà ló mú yàn lọ ṣe ọmọ tí wọ́n ṣe fún nígbà tó bá dàgbà, bóyá nígbà tó ṣe fún kò lẹ́tọ̀ọ́, kò ní tó fẹ́ ṣe nígbà tó dàgbà, ǹjọ́ lẹ́tọ̀ọ́ láti pe àwọn òbí ẹ̀ lẹ́jọ́?
Àtó dàgbà àtó kéré, ó lẹ́tọ̀ọ́ láti.
Ẹ ṣe àpapọ̀ kẹlẹ́ lè má mọ̀ bí tó ń fẹ́ lọ.
Ó lẹ́tọ̀ọ́ láti pe àwọn òbí ẹ̀ lẹ́jọ́.
Tó ń gbà tó dàgbà.
Nígbà tẹ́mi pe ìyá tèmi, ṣé wọn pé mi náà ti di obìnrin láàyè ara tèmi ní ọjọ́ 31st of January ní ọdún 2020 tí a wà yìí, nígbà tí a ti ń to gbogbo ètò documentary yìí papọ̀ tán, a wá bẹ̀rẹ̀ sí ní ṣe research lórí bí organ clitoris yìí ṣe rí. Mo wá wò ó dáadáa, àti wípé lórí WhatsApp status mi, mo rí tí ọmọkùnrin kan ṣe àpèjúwe àwòrán ọmọbìnrin kan tí ó fa zip ṣòkòtò ẹ̀ tí ó sì há ní ìdọ̀ abẹ́. Wọ́n wò pé tèmi ò máa rí báyìí ni mo bá pe ìyá mi. Ọjọ́ náà jẹ́ ọjọ́ Friday, wọ́n ń gbàdúrà lọ́wọ́. Nígbà tí wọ́n ṣe tán ní Jímọ̀, mo tún tún wọn pè pé tó wípé tí mo pè yín, mo ní kí n béèrè lọ́wọ́ yín nìyí pé ìdọ̀ abẹ́ kíkọ yìí, ǹjẹ́ akọ́ fún mi bí? Ìyá mi ní akọ́ fún ọ, gbogbo yín la kọ́ fún. Bí wọ́n ṣe dá mi lóhùn rẹ̀, kí ni ìtumọ̀ pé gbogbo yín ni akọ́ fún? Mò ń padà bọ̀ wá sọ yìí, ṣùgbọ́n bíbèrè tẹ́mi béèrè, nítorí pé mo ti ní òye, mi ò béèrè láti lọ fi ẹjọ́ wọn sùn, nítorí pé mo wò wípé wọn ò ní òye ni wọ́n fi ṣe. Kí ni ohun tí ìyá mi fi tẹ̀lé gbogbo yín la kọ́ fún? Ó ní ṣùgbọ́n wọ́n ní ká má ṣe mọ́ o. Kí ni ìdí èyí? Ọ̀pọ̀lọpọ̀ education àti ìdánilẹ́kọ̀ọ́ ti wà lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wàhálà tó wà níbẹ̀ ni wípé ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa gbà á gbọ́ àti àwọn bàbá wa gbà á gbọ́? Irú ìyá tèmi lọ sí ilé ìwé, ó rọrùn fún láti gbà á gbọ́ tó bá yẹ ara rẹ̀ wò àti bóyá ìgbẹ́yé gbádùn ara rẹ̀ nílé ọkọ rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀, ìbálòpọ̀ wọn àti ọkọ rẹ̀, ó ṣeé ṣe kó ti wò ó pé lóòótọ́ ni ìjàmbá ni kinní yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tí mo bá sọ̀rọ̀ ní ìgbèríko sọ fún mi wípé ìjàmbá ni bí a kò bá kọ́ ìlà abẹ́ yìí. Nítorí Bẹ́ẹ̀ ni, wọ́n ní nítorí ẹ̀ ni àwọn ọmọbìnrin wa fi ń fi ọ̀bẹ gbọ́mọ jáde ní àkókò yìí.
wọ́n sì dúró lórí ẹ̀.
Mo sì fẹ́ ṣàlàyé fún wọn wípé ìlà abẹ́ kíkọ yìí kì í ṣe ìdí ẹ̀ tí a fi ń fi ọ̀bẹ gbọ́mọ jáde nídìí obìnrin. Kódà ọ̀pọ̀lọpọ̀ ewu ló wà ńbẹ̀. Kò dìgbà tí mo tó mọ̀ wípé akọlà abẹ́ fún mi kí n tó mọ̀ wípé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ tí mo ti rọbí láti bí ọmọ, gígé tí a ní láti gé ojú ara mi fún ọmọ láti jáde kì í ṣe torí pé ọmọ tóbi tàì ní olùrànlọ́wọ́ fún ojú ara mi láti tí ọmọ jáde ni. Ṣé rí ìdọ̀ abẹ́ yìí, olùrànlọ́wọ́ gbẹ̀bí ni. Bí ẹ kò bá gbàgbé nínú poetry mi tí mo kà wá lọ́dọ̀, mo ní pé kí ni ìdọ̀ abẹ́ jẹ́?
Mo ní Ó jẹ́ okó òdi ọmọbìnrin, olùrànlọ́wọ́ agbẹ̀bí sí mi pẹ̀lú téńté orí ọmọládùn ìdù ìmúlẹ́ni ọ̀rẹ́ adùnmágbẹ̀ẹ́kẹ́.
Ó wà lára olùrànlọ́wọ́ agbẹ̀bí.
Kò sí bí ọkùnrin ó ti ṣe mọ obìnrin tí ìyàtọ̀ ò ní wà láàrin obìnrin tí ó nídọ̀ àti obìnrin tí kò nídọ̀. Ká má parọ́ tanra wa jẹ. Kí ni kókó ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ fà jáde ni wípé nígbà tí ìyá mi sọ wípé gbogbo yín máa kọlà abẹ́ fún wọn, rò ó wípé bàbá mi Ògúnṣọlá ni orúkọ bàbá tó bí mi lọ́mọ, Ìṣọlá orúkọ àwọn ẹbí ọkọ mi, Melanie lórúkọ mi. Wọ́n rò wípé ìtumọ̀ ni wípé nígbà tí wọ́n kó wọn lọ, ìlà ojú kíkọ lásán ní ilé bàbá àti tèmi, wọn kì í fowó kọ, nítorí pé wọ́n ní wípé kí ni ọmọ ajírọ̀ tútù lágbẹ̀dẹ. Àwọn ajírọ̀ yìí, in the traditional Yoruba settings, they don't pay for any incision. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo yín la kọ́ fún. Wọn lérò wípé bóyá ní ọdún iléyà kan tí wọ́n kó gbogbo wa lọlé, èmi àtàwọn ìbátan mi, maybe my cousins and all of us, they took us to Olola's compound to be mutilated, and they did it for us free of charge, because nílẹ̀ Yorùbá, ó léèwọ̀ láti gba owó láti kọlà fún àwọn aráalé ajírọ̀. Wọ́n dá ìlà abẹ́ fún mi lọ́fẹ̀ẹ́ láì gba kankan láti ṣe jàǹbá fún ọjọ́ iwájú mi àti ọjọ́ ọ̀la mi. Ohun tí ó pa mí lẹ́kùn gidi ni nígbà tí máa rò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tèmi tún béèrè lọ́wọ́ wọn. Ó ní arábìnrin kan tí mo ṣe ìbéèrè lọ́wọ́ ẹ̀, ó wá láti bóyá Kìṣí àbí nǹkan nílùú nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Mo béèrè wípé bí èlò ni wọ́n fi ṣe ìlà abẹ́ kíkọ yìí. Ó ní dàbí ẹni wípé ₦200 péré ni wọ́n gbé lé wọn lọ́wọ́ nígbà tí wọ́n kọ́ lábẹ́ fún gbogbo àwọn náà. Eléyìí jẹ́ ohun tí ó ń pa mí lẹ́kùn gidi wípé ǹjẹ́ wọ́n lè máa mú ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ọjọ́ ọ̀la ìlú wa, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ẹ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ti tara àṣà yìí tí ó ti kú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà láyé bí aláìsí, ó ti kú sáyé, because there's what we call post-traumatic stress disorder, and there are a lot of complications that result from female genital mutilation. It is sad and it must end now.
Ẹ̀yin wa, ẹ má bínú pé arábìnrin Melanie, òyìnbó pọ̀ nínú tí wọ́n sọ. Àwa náà gbìyànjú láti ohun tí wọ́n gbìyànjú láti sọ ni pé a gbọ́dọ̀ dẹ́kun ìlà abẹ́ kíkọ fún ọmọbìnrin. Bí ọdún mélòó sígbà tá a wà yìí lẹ́yìn wò palẹ̀ dẹ́kun ìwà yìí?
UNICEF wípé decade tí a wà yìí, eléyìí tí a bẹ̀rẹ̀ ní 2020 yìí, tí yóò parí ní 2029, tí a ó fi mú èmíràn ní 2030, wípé a ti rí bí decade, ọdún 10 lápapọ̀ tí a gbọ́dọ̀ ṣe ìdẹ́kun ìwà àṣà ní ìṣesí ní pẹ̀lú female genital mutilation yìí. Kí ni ìdí ẹ̀? Àwọn wípé zero tolerance against female genital mutilation, every 6th of February ní ọdọọdún à ń ṣe àyájọ́ ọjọ́ yìí. Zero tolerance yìí ni wípé a kò tiẹ̀ fẹ́ kẹ́fín ẹ̀ mọ́ lágbègbè wa, nítorí wípé àṣà yìí kò ní àǹfààní ẹyọ kan fún ọmọbìnrin. Kò bá jẹ́ pé ó láǹfààní bíi tọmọ ọkùnrin, àbá wípé ẹ máa ṣe lọ, ṣùgbọ́n kò ní àǹfààní kankan fún ọmọbìnrin.
Melanie, inú mi dùn púpọ̀ pé a pè yín sórí ètò ìtẹ́ wa. Wọ́n ní pé àròjọ mùsùlùkọ yàrá alẹ́dàá wípé gbádùn tá a gbéyẹ̀wò lónìí. Àwọn tá à ń pè ètò ní pé ká ṣàlàyé. Mo dàbí pé ti rí ẹ̀kọ́ kan àbí méjì kan. Ẹni pé February ní February 6.
February 6.
Ṣé tá a bá wọnú kàlẹ́ndà wa, tí ó bá bọ́ sí ọjọ́ àyè tẹ̀lé wa, ẹ lè tún wá bá wa sọ̀rọ̀ lórí ètò?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n ti ṣèlérí fẹ̀yìn ara mi.
Àti pàápàá jùlọ nígbà náà, documentary eléyìí tí a ti ṣètò ẹ̀ sílẹ̀ Ó yẹ kó ti jáde, coronavirus ò jẹ́ tó a ti ṣètò ẹ̀ sílẹ̀ láti jáde kí ó tó di ọdún tó ń bọ̀.
A ti jáde. Ẹ̀ẹ́dọ́dún tó lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀, a sì tún máa gbé wọn wá láti wá ṣàlàyé síwájú sí i lórí ìtàgbéyẹ̀wò lónìí. Wọ́n ní pé àròjọ mú solókè, ṣùgbọ́n ká tó lọ lórí ètò, ó yẹ kí a kọ́kọ́ kí wọ́n. Ẹ ṣé púpọ̀, Melanie Ìṣọ̀lá, àbí?
Ẹ ṣeun.
Ká tó wá fi tó ilé tí goodies wa, ìbéèrè wa ti bẹ̀rẹ̀ báyìí. Òní ni ọjọ́ Wednesday àkọ́kọ́ lórí ètò Ká Sálàyé tí a fẹ́ ju ìbéèrè wa sí ojú afẹ́fẹ́ fún ẹ̀yin ènìyàn. Nọ́mbà tẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ sí, ó lọ lójú amóhùnmáwòrán yẹn ní 09057012081. Ìyẹn ni nọ́mbà tẹ́ máa fi ìdáhùn yín ṣọwọ́ sí. Bóyá WhatsApp lẹ́fẹ̀ẹ́ fi ṣe o, àbí message tààràtà òun lẹ́fẹ̀ẹ́ fi ṣe. Ẹ kọ orúkọ yín àti agbègbè ìpínlẹ̀ tí ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́. Orúkọ yín, ìpínlẹ̀ tẹ́ ti tẹ àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́. Ìbéèrè náà nìyí: ọjọ́ wo ni Kaftan TV Yorùbá ló kọ́kọ́ bọ́ sórí afẹ́fẹ́? Ọjọ́ wo ni Kaftan TV Yorùbá ó bẹ̀rẹ̀ iṣẹ́ tó kọ́ bọ́ sójú afẹ́fẹ́? Ìkejì ni pé ọjọ́ wo gangan Ó ní ètò Ká Sálàyé ó bẹ̀rẹ̀ lórí Kaftan TV Yorùbá. Ọjọ́ wo ni ètò Kaftan TV Yorùbá, àmì Ká Sálàyé bẹ̀rẹ̀ lórí Kaftan TV Yorùbá? Tí ẹ bá gbọ́ ìbéèrè mi dáadáa, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà wa, ìyẹn YouTube channel wa, ẹ lọ wo ohun tá a gbéyẹ̀wò báyìí báyìí. Ẹ tún bá a pàdé lọ́la ní déédéé aago 1 náà, aago 12 ọ̀sán sí aago 1. Àtúntẹ̀ ohun tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa wáyé ní ọ̀la ọjọ́ Thursday. Èyí ni ọjọ́ Wednesday yẹn, ọjọ́rú. Ní ọ̀la Thursday, àtúntẹ̀tò máa wáyé. Ẹ máa tún tún ìbéèrè, ẹ máa tún tún gbọ́. Èèwọ̀ kan wà ń bẹ̀ o, tẹ́ ẹ bá ti tẹ̀lé ìlànà tá a sọ yìí, ẹ wò, automatic ni, lẹ́sẹ̀kẹsẹ̀ àti já yín dànù. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin akọ́wọ́rìn mi báńkárá ilé.
Ah, a kú ètò. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ gbogbo nǹkan tí àlejò wa sọ, mo mọ̀ wípé àwa tá wà ní ilé, àwa tá wà lóko, ibikíbi tá bá wà, àti gbọ́ nǹkan tó ń sọ. A ní láti dáàbò bo obìnrin ni, kì í ṣe pé ká máa ṣe wọ́n ní jàǹbá. Ire o.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ dáàbò bo ọmọbìnrin àtọmọkùnrin, pàápàá jùlọ ọmọbìnrin, pẹ̀lú tá a gbọ́ látẹnu Melanie Ìṣọ̀lá yìí. Ó jẹ́ nǹkan tó yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Bóyá tí n bá délé, ó mọ̀ pé wọ́n ṣe tọ̀dọ̀ mi, ṣùgbọ́n ó dàbí pé wọ́n ní pé ìpele mẹ́ta ni àbí ìpele mẹ́rin, mẹ́rin àbí mẹ́ta.
Mẹ́rin.
Tí a bá yẹ̀wò, ṣé ojú ara lẹ̀ ń bèrè yìí ni àbí?
Gbogbo ẹ̀ ní.
Irúfẹ́ mẹ́rin.
Irúfẹ́ ìdábẹ́ Ìpele mẹ́rin.
So, ní láti yẹ gbogbo obìnrin láti mọ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ kálọ̀ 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 ẹ, mi rò pé wọ́n ṣe fún mi, ṣùgbọ́n wọ́n rẹ̀ kó máa tún lọ tún yẹ̀ wò. Mi rò pé, ṣùgbọ́n ẹ̀yà ara ní kí n ṣe nǹkan àtijú. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀. Wọ́n ní pé kínní gbọ́dọ̀ dẹ́kun, a gbọ́dọ̀ dẹ́kun ẹ̀ ní ọdún 10 sígbà tá a wà yìí, kó kásẹ̀ ńlẹ̀ pátápátá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ìpínlẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa, àfọlọ́pàá mú yín títí ẹjọ́ fẹ́ẹ̀ náà máa parí lórí ètò Ká Sálàyé. Ire o, ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá.